Ó mà ṣe o, ìyàwó àtàwọn ọ̀rẹ́ ẹ̀ márùn-ún pẹ̀lú àbúrò ọkọ kú sínú jàǹbá mọ́tò lọ́jọ́ ìgbéyàwó. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù kínní ọdún 2024 yìí ní ìṣẹ̀lẹ̀ àgbọ́káwọ́mọ́rí kan ṣẹlẹ̀ sáwọn ìdílé kan tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó alárinrin fáwọn ọmọ wọn, tí ìyàwó ọ̀hún àtàwọn kan sì kú sínú ìjàmbá ọkọ̀ tó wáyé láìpẹ́ yìí. Ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, àbúrò ọkọ rẹ̀ ọkùnrin àtàwọn ọ̀rẹ́ ìyàwó bíi márùn-ún ni wọ́n ní jàǹbá ọkọ̀ lásìkò tí wọ́n ń padà lọ sílé wọn, tí gbogbo wọn sì kú lójú ẹsẹ̀. Ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún wáyé lójúnà márosẹ̀ kan tó wà lágbègbè Lukoro nílùú kékeré kan tí wọ́n ń pè ní Elati nípínlẹ̀ Niger lọ́hùn-ún. Aláròye gbọ́ pé 10 nínú àwọn tó pàdánù ẹ̀mí wọn yìí ló jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nílé ìwé gíga kan tí wọ́n ń pè ní Sultan Abdulrahman College of Health Technology tó wà ní Gwadabawa. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n kóra wọn jọ láti lọ́ọ́ bá ọ̀kan lára ọ̀rẹ́ wọn, olóògbé Amina, tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé ọ̀hún, ṣẹ̀yẹ ìgbéyàwó tó wáyé láàrin òun àti olólùfẹ́ rẹ̀, ọ̀gbẹ́ni Umar Jibril Muhammed, tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé náà. Níbi tí wọ́n ti ń padà lọ sílé ní ọkọ̀ wọn ti lọ́ọ́ forí sọ mọ́tò míì tí ọ̀pọ̀ ẹ̀mí sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lójú ẹsẹ̀. Eré àsápajúdé tí ọ̀kan lára àwọn mọ́tò méjì tó forí sọ ara wọn ọ̀hún sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìjàmbá burúkú ọ̀hún. Mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Corolla aláwọ̀ eérú kan táwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó yìí wà nínú rẹ̀ ń bọ̀ láti ìlú Mọ́kúá, ó ń lọ sí ìlú Bídà, nígbà tí mọ́tò akérò Nissan kan tí wọ́n jọ lásìdẹ̀ǹtì ń bọ̀ láti ìlú Minna tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Niger tó ń lọ sí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó, Federal Road Safety Corps, ẹ̀ka tìlú náà, ọ̀gbẹ́ni Sugwan Kumar ní àwọn obìnrin àgbàlagbà mẹ́jọ, ọkùnrin mẹ́rin àti ọmọdé kan ni wọ́n kú lójú ẹsẹ̀ nínú ìjàmbá ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn obìnrin mẹ́rin, ọkùnrin kan àti ọmọdébìnrin kan tí wọ́n farapa gidi nínú ìjàmbá yìí làwọn ti gbé lọ sílé ìwòsàn ìjọba Federal Medical Center tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, táwọn dókítà sì ti ń ṣètọ́jú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní òkú àwọn mẹ́sàn-án kan ni wọ́n ti gbé fáwọn èèyàn wọn níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn ẹbí wọn lè tọ́ka sí òkú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn òkú mẹ́rin yòókù lọ sí mọ́ṣúárì kan tó wà nílé ìwòsàn ìjọba agbègbè kan tí wọ́n ń pè ní Kútìgì. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.